Mercy, for His kindness in life. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí ṣe. Ẹ ká sọ nípa rírì Ọlọ́run fún tí Ọlọ́run ṣe nínú ayé wa. Let's lift our voice and thank Him. Let's appreciate Him. Let's give honor to His name. Let's give all the glory to Him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa yìí. Ẹ ká gbóhùn wa sókè pé Jésù ṣé. My Lord and my God, we thank you. Ọlọ́run á gbé ọ ga. A yìn ọ́ lógo. A dúpẹ́, we thank you, O God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́ nínú ayé wa, nínú ayé ẹbí gbogbo. Lord, we thank you. Lord, we worship you. Lord, we honor you. Lord, we exalt you. Lord, we magnify you. A gbé ọ ga nítorí pé o jẹ́ Ọlọ́run. A yìn ọ́ lógo nítorí pé ìwọ Ọlọ́run wa. We thank you, God. We honor you. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí fún ohun tó ń ṣe. Pé Jésù ṣé o. Jésù, a yìn ọ́ wò lórí ọ̀fẹ́. Aláàánú ayé wa, ó mà ṣé o. Owó tó pọ̀ nígbà agbára. Owó tó ní gbogbo agbára lọ́wọ́, mà ṣé o. Ẹ ká dúpẹ́ fún ohun tọ́lọ́run ń ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Jésù ń ṣe nínú ayé wa. Pé Jésù ṣé. Jésù, a yìn ọ́. Jésù, a gbé ọ ga. Let's exalt him. Let's magnify the Lord. Ẹ ká yìn Jésù olóore ọ̀fẹ́ ńlá, aláàánú wa. Let's lift our voice and give that praise to him. Olúwa ṣeun, we thank you, God. We thank you, God. We worship you, God. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run fún ayé wa sẹ́. Ẹ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ rẹ̀ tó tàn sórí ayé wa. Let's thank him for his light that shine over our life. Ẹ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ Ọlọ́run tó tàn lórí iṣẹ́ wa. Ẹ ká dúpẹ́ fún ìmọ́lẹ̀ Ọlọ́run tó tàn lórí wa. Olúwa ṣeun. Lord, we honor you. Lord, we worship you. Lord, we exalt you. We magnify you. Ìwọ tó jẹ́ agbára fún wa, ìwọ tó jẹ́ ibi ìsádi, ìwọ tó jẹ́ ibi ògo. Ìwọ la gbéga, ìwọ la yìn, ìwọ la gbéga. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Thank you, Lord. Thank for the journey of our life. Ọlọ́run a yìn ọ́, Ọlọ́run a gbé ọ ga, Jésù ṣé o. Jésù tó pọ̀ nípa tágbára. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe o. Jésù ṣé, a yìn ọ́ fún ohun tó ń ṣe. A gbé ọ ga fún ìmọ́lẹ̀ rẹ lórí ayé wa. We thank you. We honor you. We worship you. We exalt you. A yìn ọ́, a yìn ọ́, a yìn ọ́, alágbára gíga. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run mi, ó máa ṣe wọ́n. Jésù, Jésù olóore ọ̀fẹ́. Jésù aláàánú mi, Jésù, Jésù Olùgbàlà. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Jésù ṣeun. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sẹ́ fún oore ńlá. Let's lift our voice and bless the Lord for the goodness of our God. Fún oore Ọlọ́run lórí ayé wa. Fún oore Ọlọ́run tó fìgbà kan dó. Jésù, fún oore Ọlọ́run tó fìgbà kan yẹ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù yìí o. Jésù ṣeun. Alágbára gíga, ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Jésù ṣeun. Father, we thank you. Father, we thank you, thank you, thank you, thank you, Jesus. Thank you, Jésù ṣeun. Jésù ṣeun. Dúpẹ́, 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 dúpẹ́. Thank you, Lord Jesus. Olóore ọ̀fẹ́, ẹlẹ́rù ìyìn o. Ọlọ́run àgbáyé, mo gbé ọ ga. Olóore ọ̀fẹ́, ọ. Mo gbé ọ ga. Dúpẹ́, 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 dúpẹ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ṣe láàárọ̀ yìí o. Ẹ ká thank him for that love of God. Adúpẹ́, àyìn ológo. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé o. Mo fìyìn fún ọ. Let's thank him. Adúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe láàárọ̀ yìí. Ẹ ká dúpẹ́ orí Ọlọ́run. Ẹ ká dúpẹ́ àánú Ọlọ́run fún ayé wa. Kábíyèsí o ṣé o. Kábíyèsí o ṣé o. O mo yìn ọ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Óyá, óyá, óyá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Àwa yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Kábíyèsí, dúpẹ́ lọ́wọ́ rẹ̀ sí olóore ọ̀fẹ́. Ọba tó ṣàánú ayé rẹ̀ ni mò ń sọ. Ọba tó ṣàánú ilé rẹ̀ ni mò ń wí. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún oore tó ṣe nínú ayé rẹ̀ ni. Alágbára gíga sẹ́. Ẹni tó rà wọ́n tiẹ̀ lọ́wọ́ láyé. Ọba tó dúró tiẹ̀ tilétilé ni mò ń sọ. Bóyá dúpẹ́ lọ́wọ́ rẹ̀ oore ọ̀fẹ́ ńlá. Dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ìyanu rẹ̀. Bàbá, èmi yóò máa yìn ọ́ o, bàbá o. Èmi yóò máa yìn ọ́ o, bàbá. Ọba tí kò jẹ́ kí Sátánì kó fi mí ṣe yẹ̀yẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Èmi yóò máa yìn ọ́, èmi yóò máa yìn ọ́ o. Bàbá alágbára gíga, èmi yóò máa yìn ọ́ o. Ó yá yìn sẹ́. Èmi yóò máa yìn ọ́ o. Lórí ilé, èmi yóò máa yìn ọ́. Ìwọ ló tóbi jù, Ọlọ́run mi. Èmi yóò máa yìn ọ́. Alágbára gíga, èmi yóò máa yìn ọ́. Olóore ọ̀fẹ́ ńlá, àwa yóò máa yìn ọ́. Óyá, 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 óyá. Àwa yóò máa yìn ọ́. Óyá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Àwa yóò máa yìn ọ́ o. Bàbá, lift your voice and bless him. Jésù ṣé o fún oore ọ̀fẹ́ tó fún mi o. Jésù ṣé fún àwọn tí mo rí gbà níwájú rẹ̀. Thank him for that love that you have received from him. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ tó fún wa yìí. Jésù ṣé o. Jésù ṣé o. Jésù ṣé. Dúpẹ́, sọ rírì oore rẹ̀ sẹ́. Jésù ṣé o. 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 Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Thank you, Lord Jesus. Thank you, Lord Jesus. Oh, thank you, Holy Spirit. Ah, thank you, Lord Jesus. Ah, dúpẹ́, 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 dúpẹ́. Ẹlẹ́rù ní ògo yẹ ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run o. Ẹlẹ́rù ní bàbá, mo mọ ọpẹ́ wá o. Ó ṣé o, bàbá. Ó màmá ṣé o.
Ṣe sẹ́. Ẹlẹ́rù ni o. Ó gbóyà o. Ó ṣé o bàbá. Ó màmá. Ṣé o, ó ṣé o. Ó ṣé o bàbá. Ó màmá. Ó ṣé o. Ó ṣé o bàbá. Ó màmá. Ó ṣé o. Ó ṣé o bàbá sá. Ó màmá. Ó ṣé o. Ó ṣé o bàbá. Alágbára gíga. Ó màmá. Ṣé o. Lọ́wọ́ Ọlọ́run ọba tó ṣe fún ọ. Thank him. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọba tó ṣìyanu ayé wa. Ọba tó ṣìyanu ayé wa. Olúwo ṣeun láàárọ̀ yìí o. Olúwo ṣeun ayé wa láàárọ̀ yìí o. Ọlọ́run á gbé ọ̀gá láàárọ̀ yìí o. Ọlọ́run á fọpẹ́ fún ọ láàárọ̀ yìí o. Arẹ́bí tó bá ayé wa dé fún ìrìn àjò ayé wa sẹ́. Bàbá o mà ṣe o. Ó ṣe o lẹ́lẹ́rù ni o ṣe. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run gbogbo tá a bá ti ṣe sí Ọlọ́run pé kí Ọlọ́run kó dáríjì gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tí ò jẹ́ ká rí ogun Olódùmarè, èyí tí ò jẹ́ kí Ọlọ́run farahàn. Ẹ ká bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run, Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. All my sins, O God, all my iniquity, O God, all my trespasses, O God. Ẹ pọ orúkọ Jésù. Olúwa dárí àṣídè mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo Olúwa dáríjì. All our iniquity, all our trespasses, all our transgression. Ẹ jẹ́ á gbàdúrà pé kí Ọlọ́run kó dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ kí n yọ, tó jẹ́ kí n lágbára inú ayé mi, Olúwa dáríjì. Ẹ jẹ́ á gbàdúrà gbogbo ẹ̀ṣẹ̀ tó jẹ́ ká rí Ọlọ́run, tó jẹ́ ká rí agbára rẹ̀ inú ayé wa, ní orúkọ Jésù. Olúwa dáríjì. Olúwa dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi dáríjì mi. Olúwa yà mí sí mọ́. Olúwa dáríjì mi. Olúwa yà mí sí mọ́. Ẹ jẹ́ á gbàdúrà pé kí Ọlọ́run kó dáríjì ọ́, pé kí Ọlọ́run kó yà ọ́ sí mọ́. Olúwa dáríjì mi. Ẹ̀jẹ̀ kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀, gbogbo àbàwọ́n náà ayé mi. Ìwé ẹ̀jẹ̀ Jésù parẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí. All my sin, all my iniquity, all my trespasses before you. Ìwé ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwé ẹ̀jẹ̀ Ọ̀dọ́-àgùntàn pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo èyí tí ò jẹ́ kí n rí ìwọ Ọlọ́run, ẹ̀ má dáríjì. Ìwé ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ask the Lord, the blood of Jesus, to wash away every sin. Gbogbo ẹ̀ṣẹ̀ gbogbo èyí tó jẹ́ lágbára rẹ̀, ẹ̀jẹ̀ Jésù parẹ́. Gbàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ jẹ́ á gbàdúrà. Olúwa ṣàánú fún mi. Father, have mercy on me. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi. Ẹ jẹ́ pé orúkọ Jésù. Call the name of Jesus. Ọlọ́run, mo nílò àánú rẹ. Ṣàánú fún ayé mi. Ṣàánú fún iṣẹ́ mi. Ṣàánú fún ayé ọmọ mi. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. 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 Ẹ jẹ́ á gbàdúrà ní orúkọ Jésù pé kí Ọlọ́run kó ṣàánú fún ọ. Olúwa ṣàánú fún ayé mi. Jẹ́ àánú rẹ gbà. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa jẹ́ àánú rẹ gbà lórí ayé mi, lórí ayé ọmọ mi. Olúwa jẹ́ àánú rẹ gbà lórí iṣẹ́ mi bàbá. Jẹ́ àánú rẹ gbà. Ẹ jẹ́ á sọ fún Jésù pé a nílò àánú Ọlọ́run. Pé kí Ọlọ́run kó ṣàánú fún wa. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé wa. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún ayé mi. Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Olúwa ṣàánú fún ayé ọmọ mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Ẹ jẹ́ á gbàdúrà pé kí Ọlọ́run kó ṣàánú, kó ṣàánú fún ayé wa, kó ṣàánú fún iṣẹ́ wa ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Ẹ pé Jésù sẹ́ pé kí Ọlọ́run kó ṣàánú ní orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run ṣàánú fún mi. Ọlọ́run ṣàánú fún ayé mi. Ọlọ́run ṣàánú fún ayé ọmọ mi. Ọlọ́run ṣàánú fún ilé mi. Ẹ jẹ́ á gbàdúrà lórí ayé mi lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi lórúkọ Jésù.
Olúwa ṣàánú fún mi. Ẹ pé Jésù mi tẹ́ wá pé kí Ọlọ́run alààyè pé kó ṣàánú fún ayé wa ní orúkọ Jésù, pé kó ṣàánú fún iṣẹ́ wa, pé kó ṣàánú fún ayé ọmọ wa, pé kó ṣàánú fún ilé wa. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà, jẹ́ rírànlọ́wọ́ rẹ gbà. Ẹ pé Jésù. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa jẹ́ kí n rírànlọ́wọ́ rẹ gbà lórí ayé mi ní orúkọ Jésù, lórí ayé ọmọ mi. Olúwa ṣàánú fún mi. Jẹ́ ìrànlọ́wọ́ rẹ gbà, jẹ́ ráàánú rẹ gbà. Àní gbàdúrà pé kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà, pé kó ráàánú Ọlọ́run gbà. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa jẹ́ kí n ìrànlọ́wọ́ rẹ gbà lórí ayé mi lónìí, lórí ayé ọmọ mi lónìí ní orúkọ Jésù. Olúwa jẹ́ kí n rí ìrànlọ́wọ́ rẹ gbà. Olúwa jẹ́ kí n ráàánú rẹ gbà. Ẹ pé Jésù pé kó rí ìrànlọ́wọ́ Ọlọ́run gbà ní orúkọ Jésù, pé kó rí àánú Ọlọ́run gbà lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbàdúrà kó ṣàánú fún wa. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fún ọ̀nà mi lórúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ jẹ́ pé Jésù. Àánú rẹ mo nílò. Olúwa ṣàánú fáyé mi. Àánú rẹ mo fẹ́. Olúwa ṣàánú fún iṣẹ́ mi lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé o nílò àánú Ọlọ́run. Àkàtàlì màsírò ṣàǹdíà màkórè màsáǹtìrìbọ̀. Ẹ gbàdúrà lórúkọ Jésù. Olúwa, mo nílò àánú rẹ. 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 Olúwa, mo nílò àánú rẹ lórúkọ Jésù. Olúwa, mo nílò àánú rẹ lórúkọ Jésù. Olúwa, mo nílò àánú rẹ. Kàlímà sígò bàyà lè kórì machine kàbà. Ẹjẹ́ àgbàládùá. Olúwa, mo nílò àánú rẹ. Ṣàánú fáyé mi. Ṣàánú fún ilé mi. Ṣàánú fún iṣẹ́ mi. Ṣàánú fáyé ọmọ mi. Ṣàánú fún ilé mi lórúkọ Jésù. Ṣàánú fáyé mi lórúkọ Jésù. Ṣàánú fún mi. Olúwa ṣàánú fún mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹni kókó àánú rẹ má jò kọjá mi. Olórin yẹn sọ pé má kọjá mi Olùgbàlà, gbọ́ àdúrà mi, gbà tí wọ́n ń bá pẹ̀lú mi náà, má ṣe kọjá mi. Jésù, Jésù, óyá óyá o, Jésù, bàbá gbọ́ àdúrà mi o, gbà tí wọ́n bá pẹ̀lú mi náà, má ṣe kọjá mi. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fáyé mi. Àánú rẹ̀ gbọ́dọ̀ fáyé mi rú o. Ẹ porúkọ Jésù. Olúwa ṣàánú fún iṣẹ́ mi ní orúkọ Jésù. Àánú rẹ̀ gbọ́dọ̀ fáyé mi rú lórúkọ Jésù. Olúwa ṣàánú fáyé mi. Àánú rẹ̀ gbọ́dọ̀ fún ilé mi rú lórúkọ Jésù. Olúwa ṣàánú fọ́nà mi. Àánú rẹ̀ sẹ̀ làtórí àmàsáìdà kàndélé makúnṣontolebo. Ẹ gbàládùá. Àánú Ọlọ́run máa bọ̀ wá wò lórí ayé wa. Àánú Ọlọ́run máa bọ̀ wá wò lórí iṣẹ́ wa. Àánú Ọlọ́run máa bọ̀ wá wò lórí ọ̀nà wa gbogbo. Ẹ pọ orúkọ Jésù. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fún iṣẹ́ mi. Olúwa ṣàánú fáyé ọmọ mi. Ẹ gbàládùá. The Lord should have mercy upon your life right now. The Lord should show mercy upon your children right now. Olúwa ṣàánú fún mi. Àánú rẹ̀ gbọ́dọ̀ kọjá mi, bàbá. Lórúkọ Jésù, ṣàánú fún lé mi. Ṣàánú fún lé mi. Lórúkọ Jésù, ṣàánú lórí ayé mi. Ask the Lord to show mercy in your life. Ẹ béèrè fún àánú yẹn lórúkọ Jésù. Olúwa jẹ́ kí àánú rẹ̀ gbà lórí ọmọ mi. Olúwa ṣàánú fún ìpín mi láyé. Màtáríà máa sí ìlẹ̀lẹ̀bọ̀. Ẹ gbàdúrà, gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Ọwọ́ rẹ̀ dà. Jẹ́ ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Débi wọ́n lọ́lọ́run àánú, jẹ́ ń ráàánú gbà. Bóyá óyá, jẹ́ ń ráàánú gbà, bàbá jẹ́ ń ráàánú gbà. Jẹ́ ráàánú gbà ó, bàbá jẹ́ ń ráàánú gbà. Débi wọ́n lọ́lọ́run àánú, Orúkọ Jésù. Olúwa, àánú rẹ gbọ́dọ̀ kọjá mi. Jẹ́ kí àánú rẹ bí ayé mi wò. Let your mercy locate my life. Olúwa, jẹ́ kí àánú rẹ tọ̀ ayé mi wá lọ́wọ́lọ́wọ́ báyìí. Let your mercy locate my life. Olúwa, ṣàánú fún ìpín ayé mi yìí. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run àánú, fi àánú fọhùn sórí ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ọlọ́run àánú, fi àánú fọhùn sórí iṣẹ́ mi. Ọlọ́run àánú, fi àánú fọhùn sórí ọ̀nà mi. Ẹ jẹ́ gbàdúrà. Òrí àmà sandia làkúrà àmà sandia. Ẹ jẹ́ pé Jésù. Ọlọ́run àánú, ṣàánú fún mi. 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 Ọlọ́run àánú, ṣàánú fún àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Ṣàánú fún mi kó dá ìkólọ ayé mi padà fún mi ní orúkọ Jésù. Ṣàánú kó jẹ́ kó gbọ́ ayé àwọn ọmọ mi tàn. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa, ṣàánú fún ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Let's begin to pray that Lord Jehovah God have mercy upon your life. Pé kí Ọlọ́run kó ṣàánú fún ayé yìí ní orúkọ Jésù. Ọlọ́run, ṣàánú fún ayé mi. Ìwọ Ọlọ́run àánú, gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ orúkọ Jésù. Àánú Ọlọ́run bẹ̀ mí wò ní ọdún yìí. Kò tí ì late jù. Àánú Ọlọ́run bẹ̀ ayé mi wò ní ọdún yìí. In this year, beginning from this moment, láti sísìn lọ, àánú Ọlọ́run bẹ̀ ìrìn àjò ayé mi wò. Let the mercy of God locate your life. I want to begin to lift your voice and pray before the Lord. Àánú Ọlọ́run bẹ̀ ìrìn àjò ayé mi wò. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nígbà tágbà nànánà máa kó ṣe kele bọ̀. Ẹ jẹ́ pé Jésù yẹn, that the mercy of God to visit your life this year. Àánú Ọlọ́run bẹ̀ ayé mi wò ní ọdún yìí o ní orúkọ Jésù. Àánú rẹ̀ ò gbọdọ̀ fáyé mi rú ní orúkọ. All your expectation this year shall be granted, shall be satisfied. Àánú Ọlọ́run tó ayé mi wá o. Àánú Ọlọ́run tó ayé mi wá o. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Olúwa, ṣàánú fún mi. Ẹ gbà ládùúgbà bí Ọlọ́run kò ṣàánú. Lè kàndáyà máa kásákálá lè kété lè mẹ́ṣẹ́kẹ́lẹ́ ọ. Ọlọ́run kò ṣàánú. Àánú ńlá kọ́lọ́run kò fọhùn sórí ayé rẹ ní orúkọ Jésù. Olúwa, ṣàánú fáyé mi. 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 Olúwa, ṣàánú fáyé mi ní orúkọ Jésù. Àní gbàdúà ní orúkọ Jésù. Làpàpìlì mẹsẹ̀kẹlẹ̀ mọ́. Ẹjá gbàdúà ká sọ fún Ọlọ́run. Olúwa, ṣàánú fún mi ní orúkọ Jésù. Gbàdúà lórúkọ Jésù Olúwa wa. Dìde tógúntógún, dìde tìjàtìjà o, dìde lágbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi o nínú ọdún yìí. Dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ o, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́. Óyá óyá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi o. Dìde tógúntógún, Ọlọ́run, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣe. Óyá, dìde tógúntógún, dìde tìjàtìjà, dìde nínú agbára rẹ, dìde Ọlọ́run mi, kó wá ṣèrànlọ́wọ́ fọ́kàn mi. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹlẹ́dàá mi, wá gbè mí níjà. Ọlọ́run mi, wá ràn mí lọ́wọ́. Ẹ porúkọ Jésù, ó jẹ́ kí n bójú rẹ pàdé. Ayé mi ló bójú rẹ Ọlọ́run pàdé o. Olúwa, fi ojú rẹ bí ayé mi wò. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ ní orúkọ Jésù lórí ọmọ mi, lórí ìrìnàjò ayé mi. Olúwa, jẹ́ kí n rí ojú rere rẹ.
Ẹ pe orúkọ Jésù, fi àánú báyé mi pàdé. Ó jẹ́ kí n rí ojú rẹ lórí ayé mi. Ẹ jẹ́ sọ fún Jésù, Olúwa, jẹ́ n rójú rẹ. Rasanto masantia ratali makushandia. Ẹ jẹ́ gbàdúrà lórúkọ Jésù. Rateli masuntelebo ratenkele masantebo ratalimaka. Ẹ gbàdúrà pé kọ́lọ́run kó bẹ ayé yín wò lórúkọ Jésù, kó fi àánú bẹ ayé yín wò. Olúwa, fi àánú bẹ ayé mi wò. Olúwa, fi àánú bẹ iṣẹ́ mi wò. Olúwa, fi àánú bẹ ọ̀nà mi wò ní orúkọ Jésù. Masanto yẹn máa ṣìkàbà rantalia makosontebo. Ẹ jẹ́ gbàdúrà. Ayé yín yóò rà àánú. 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 Iṣẹ́ yín yóò rà àánú. Ọ̀nà yín yóò rà àánú. Ilé yín yóò rà àánú ní orúkọ Jésù. Láti sílọ, ayé àwọn èèyàn kó bẹ̀ sí rí àánú gbà ní orúkọ Jésù. Ayé yín kó bẹ̀ sí rí àánú gbà ní orúkọ iṣẹ́ yín kó bẹ̀ sí rí àánú gbà lórúkọ Jésù. Lórí ọmọ kẹ́ bẹ̀ sí rí àánú gbà. Let your life begin to receive the mercy of God in the name of Jesus. Let your life begin to receive the mercy of God in the name of Jesus. Let your children begin to receive the mercy of God. Ẹ pé orúkọ Jésù. Ayé àwọn èèyàn kó bẹ̀ sí rí àánú gbà, kó bẹ̀ sí rí àánú gbà ní orúkọ Jésù. Doors of miracle begin to happen. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pé orúkọ gbogbo agbára kágbára ètò ń ṣẹlẹ̀ nínú ayé mi, ètò ń dí àdúrà lọ́wọ́, gbogbo agbára tí ò fẹ́ ká ayé ẹni gbérí sókè. Ẹ pé orúkọ Jésù. Ẹ bẹ̀ sí bá agbára ẹ wí nínú ayé yín. Gbogbo agbára tí ń bá ayé dùn rere, tí ń bá ayé ẹni dùn rere ní ẹ̀yìn agbára yìí níwájú Olúwa láàárọ̀ yìí, ẹ tẹríba. Ìwọ ẹ̀mí kẹ́mí níwájú Olúwa láàárọ̀ yìí, ẹ tẹríba. Ìwọ ohunkóhun níwájú Olúwa láàárọ̀ yìí, ẹ tẹríba. Ẹ sọ́dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára lóko táyàbá báyàbá làpárù bàtàyàbá èyí tí ń bá ayé mi lérí, èyí tí ń bá ayé mi fira, ìwọ agbára yìí ní orúkọ Jésù, tẹríba, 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 tẹríba. Ẹ gbà ládùúà lórúkọ Jésù. Agbára yìí kò tẹríba. Ìwọ agbára ní ọwọ́ agbára já ayé ẹni lólè ní orúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Tẹríba, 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 ah, tẹríba lórúkọ Jésù. Gbogbo agbára dín lọ́wọ́, ìwọ agbára dènà, ìwọ agbára farisẹ́yìn, ìwọ agbára tí máa ń ja ẹni lólè, ìwọ agbára yẹn ní orúkọ Jésù ní ìrìn àjò ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa lórúkọ Jésù. Ìwọ agbára kágbára làkúrì àmàkù sàtáyàbà, ìwọ agbára tí ò fẹ́ fa ìgbà ògo ayé mi láti tàn ní orúkọ Jésù, ìwọ agbára tí ò fẹ́ kí ìlérí Ọlọ́run ṣẹ mọ́ mi lára, ẹ̀yin agbára yìí ní orúkọ Olúwa, ẹ wọlẹ̀, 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 ẹ wọlẹ̀ lórúkọ Jésù. Ẹ wọlẹ̀ lórúkọ Jésù. Ẹ wọlẹ̀. Látàlí àmàsádà rúbàtàlí àmàsáyà. Ẹja gbàdúrà. Olúwa tú sílẹ̀. Rapatoliaba. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run kò ṣe ìtúsílẹ̀ ayé yín lọ́wọ́lọ́wọ́. Olúwa, ṣe ìtúsílẹ̀ ayé mi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, orúkọ Jésù. Gbogbo májẹ̀mú àṣetìjẹ́ lórí ayé mi, gbogbo májẹ̀mú tí ò ṣẹ́ fáyé mi, every covenant that never works, ẹ Olúwa bẹ̀ sí ba gbogbo májẹ̀mú jẹ́. Májẹ̀mú tí ò ṣẹ́ fáyé mi kó bẹ̀ sí dasán. Ẹ po gbogbo májẹ̀mú tí ò ṣẹ́ fún ìran mi. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá. Ẹ já sọ fún Jésù, gbogbo májẹ̀mú tí ò ṣẹ́ fún ayé mi, gbogbo májẹ̀mú tí ò ṣẹ́ fún ayé àwọn ọmọ mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ sọ́ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo májẹ̀mú tí ò ṣẹ́ fún ìran mi, tí ò ṣẹ́ fáyé mi, gbogbo májẹ̀mú tí ń jayé mi lólè, gbọ́ ọ̀rọ̀ Olúwa, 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 gbọ́ ọ̀rọ̀ Olúwa. Àmà tó yá makaba. Gbogbo májẹ̀mú kàlàdàlà ratakata rasẹ̀ntẹ̀ kapasakwaba. Gbogbo májẹ̀mú, Olúwa tẹ̀lé ẹ̀wà, Olúwa tẹ̀lé ẹ̀wà. Gbogbo májẹ̀mú tó ń ṣẹ́ máyé mi, gbogbo májẹ̀mú tó ń ṣẹ́ lòdì nínú ayé mi ní orúkọ Jésù, gbogbo májẹ̀mú tó ń ṣẹ́ lòdì nínú ayé ọmọ mi ní orúkọ, gbogbo májẹ̀mú tí ń dí ire mi lọ́wọ́, every covenant is robbing me of my blessing, gbogbo májẹ̀mú máa jà ayé mi lólè. Ẹ jẹ́ orúkọ Jésù. Májẹ̀mú inú ayé mi, Olúwa sọ́dà sàn, Olúwa sọ́dà sàn nínú ayé àwọn èèyàn yìí. Gbogbo májẹ̀mú àìsàn ní orúkọ Jésù, májẹ̀mú àṣetì àtàmúbọ̀, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, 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 ẹ pòórá. Ah, lórúkọ Jésù. Latindoya latandiyebo sondia ripatulẹwa, ó pòórá. Májẹ̀mú ajílọ́wà, májẹ̀mú ajánilólè, májẹ̀mú tó jẹ́ kí ìran ayé ẹni gbérí, every covenant tó jẹ́ kí ire fẹ́ fọ́ kankan ní orúkọ Jésù. Májẹ̀mú tí ń fẹ́ rírà lórí ayé mi lọ́wọ́lọ́wọ́, májẹ̀mú yẹn, gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá. Àǹdàyàbá sáraba lóńtàlábọ̀, agbára náà kó bàjẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa, ẹ pò, Olúwa, yọ mí lọ́wọ́ oko ẹrú ènìyàn. Ẹnìkan gbàdúrà. Olúwa, yọ ayé mi lọ́wọ́ oko ẹrú ènìyàn. Ẹ gbé orí mi sókè láwùjọ àwọn èèyàn. Ó yẹ pé orúkọ Jésù. Olúwa, gbà mí. Ẹ fọ orí mi sókè láwùjọ àwọn èèyàn sẹ́. Àlàkùndà sínúà látẹ́rì masandia ratindebogo shintu abasa rateli masinto ebo. Olúwa debo shikateli masanda matinde de basantilebo. Ẹ pé orúkọ ìyanu kó bẹ̀ ṣẹlẹ̀, ìyanu kó bẹ̀ ṣẹlẹ̀. Ìwọ ìdíwọ́ agbára, ìdíwọ́ kó bẹ̀ sí gbiná. Ìyanu kó bẹ̀ sí farahàn. Ògo Olúwa kó bẹ̀ sí tàn lára yín. Olúwa kó bẹ̀ sí dín mànú ayé yóò. Gbogbo èèyàn yìí, lórúkọ Jésù, kọ́lọ́run kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn yìí, kọ́lọ́run kó fà yín lọ́wọ́ sókè. Gbogbo èèyàn yìí, kọ́lọ́run kó fà yín lọ́wọ́ sókè lórúkọ Jésù. Ẹ̀mọ́ kó fà yín lọ́wọ́ sókè. Agbára jíǹde kó fà yín lọ́wọ́ sókè. Rasinde bosanta latiri mokushikapa lemparu santea matakalaba gbàgbàna kúndíàsán. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Bàbá, ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọwọ́ rẹ̀ dà. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé ń jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ o. Ẹ̀tọ́ rẹ. Ẹ̀tọ́ rẹ lórí ọmọ sẹ́. Ẹ̀tọ́ rẹ lórílẹ̀-èdè yẹn ni mò ń wí. Ẹ̀tọ́ rẹ kó lọ sáyé. Óyá, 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 óyá. Gbogbo ẹ̀tọ́ táyé ti má lẹ̀sẹ̀. Gbogbo ẹ̀tọ́ táyé ti gbà lọ́sẹ̀ o. Óyá, óyá, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ayàyàyà. Gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ̀tọ́ rẹ ló dé. Óyá. Ẹ̀tọ́ rẹ kó fara lórúkọ Jésù. Kò gbúdọ̀ jìyà mọ́. Óyá, óyá o. Kò gbúdọ̀ sunkún mọ́ lórí ọmọṣẹ́ o. Ayọ̀ rẹ ò gbúdọ̀ bàjẹ́ lórúkọ Jésù. Ah, gbẹ̀tọ́ mi fún mi, Olúwa, gbẹ̀tọ́ mi fún mi. Àdàyẹ. Gbẹ̀tọ́ mi fún mi, bàbá mi ò, gbẹ̀tọ́ mi fún mi. Ọmọ aráyé jẹ mí níyà. Gbẹ̀tọ́ mi fún mi. Ẹ kó ìkólọ mi padà wá. Ẹ jẹ́ àgbàládùá. Ìkólọ ayé mi padà wá. Gbogbo tó yẹ kó ti rí lò bí ògo. Làkàyà masáìdì bàkáyà. Ìkólọ mi padà wá. Ìwé ẹ̀tọ́ mi fún àṣeyọrí nínú ọdún yìí. Ó yá, máa bọ̀, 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 máa bọ̀ nínú ayé àwọn èèyàn yìí. Ẹ̀tọ́ láti ṣohun ńlá, ẹ̀tọ́ láti ṣohun tó ga.
Landelia masintolebo. Rantalia masandilebo poa. Rantele mashikilebo sanda. Indekatuni moshontelebo. Olúwa náà agbára jáde. Olúwa náà agbára jáde. Gbogbo ẹ̀tọ́ tó ti bọ́ wá. Ọlọ́run gbà jáde. Gbogbo ẹ̀tọ́ tí ayé gbèsè lé. Ẹ pé orúkọ Jésù. Gbogbo ẹ̀tọ́ yín ibi tó wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ọ̀run kò bẹ̀rẹ̀ sí gbà jáde. Ọ̀run kò bẹ̀rẹ̀ sí mú lé yín lọ́wọ́. Olúwa kó gbà jáde. Ẹni máa Ísírẹ́lì kó gbà, kó gbà ẹ̀tọ́ yín jáde fún yín. Kó gbà ẹ̀tọ́ yín wá fún yín. Lórúkọ Jésù, kó rí ẹ̀tọ́ yín gbà. Ọlọ́run kó mú lé yín lọ́wọ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé Ọlọ́run ló máa ń mú ìpọ́njú kúrò nínú ayé ẹni. Ẹ sọ fún Ọlọ́run wá kàtíndàyà landibo sindere bokosa ratindere sita kapati kerebo. Olúwa ṣe bẹ́ẹ̀. Olúwa ṣe bẹ́ẹ̀ fún ayé àwọn èèyàn. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wá, ẹ sọ, ẹ pé orúkọ Jésù. Kọ́kọ́rọ́ ayọ̀ mi ó tẹ̀ mí lọ́wọ́ kedere. Ẹ jẹ́ kó mú lé mi, ẹ jẹ́ kó mú ògo ayé mi lé mi lọ́wọ́. Ẹnìkan gbàdúrà kọ́lọ́run kó fún ọ lógo ayé rẹ padà. Olúwa dá ògo ayé mi padà. Olúwa dá padà. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa dá padà. Olúwa dá padà. Olúwa dá padà. Ask the Lord to return it in the name of Jesus. Olúwa dá kapatia. Olúwa dá padà. Ratekolaba santia. Olúwa ṣe bẹ́ẹ̀. Ìyanu yìí ṣẹlẹ̀. Màsíkò tó lé amákáyàbá. Ìrànlọ́wọ́ dé fún ayé yín. Lórúkọ ìrànlọ́wọ́ dé fún ayé ọmọ yín. Lórúkọ Jésù, ìrànlọ́wọ́ dé fún ayé yín. Gbogbo tẹ́ ti ń wà ìrànlọ́wọ́, lórúkọ Jésù, ẹ rí ìrànlọ́wọ́ gbà. Gbogbo tẹ́ ti ń béèrè, ọ̀run kò ṣí. Ìrànlọ́wọ́ kò ṣí fún ayé yín. Ẹ rí ògo lò. Ẹ rí ògo lò. Latele sandia. Ratele mashindele. Ẹ rí ògo lò. Ìbànújẹ́ tánú ayé yín lónìí. Lórúkọ Jésù, ẹ rógo lò. Ohun ẹkú kò ní ọ̀nà yín. Ẹ lọ rógo lò. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ ṣí fún ayé yín. Lórúkọ Jésù, ọ̀nà àbáyọ ṣí fún iṣẹ́ yín. Lórúkọ Jésù, gbogbo ogun adótayé ẹni gbiná sọnù. Gbogbo ogun adótayé iṣẹ́ ẹni ó gbiná sọnù. Olúwa kó gbè yín níjà. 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 Ohun bàjẹ́ tán ọ̀nà yín. Ohun bàjẹ́ tán ilé yín lónìí. Lórúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Ẹ pé orúkọ Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Ẹnu mi jó tókè, ẹnu mi jó gba ọ̀rọ̀. Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Ohun ọpẹ́ kò bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ sí mi o. Things of praise begin to happen. Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa fún mi lẹ́nu ọpẹ́. Ẹ pé orúkọ Jésù dára. Pé kí Ọlọ́run kó fún ọ lẹ́nu ọpẹ́. Ẹnu ọpẹ́ tó fi yìn. A testimony that you praise the name of God. Èyí tó fi yin Ọlọ́run. Testimony that will bring solution to your life. Èyí tó mú ìyanjú. Kàtàrí ẹ̀ máa sáńdàyà. Ask the Lord to do it right now. Olúwa ṣé o. Nínú ayé mi bàbá. Nínú ilé mi bàbá. Nínú ayé ọmọ mi bàbá. Lórí ilé mi bàbá. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa ṣé o. Olúwa ṣé nínú ayé mi. Ní orúkọ Jésù, gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Bàbá lọ́wọ́ rẹ̀ ló wà sẹ́. Gbogbo agbára, gbogbo agbára, Jésù lọ́wọ́ rẹ̀ ló wà. Ẹ pé orúkọ Jésù. Làtìndà yàmàkó sóńdù yẹ wa. Ọlọ́run mú ìrírí ẹ̀ṣẹ̀ mọ́ àwọn èèyàn lára wa. Ojú ò ní tì yín. Ẹ ti wo Olúwa fún àánú yẹ lọ́rọ̀ àánú ẹ gbà. Ẹ ti képe fún ìwòsàn ẹ̀sán. Gbogbo ohun tó ń pè ní ìbànújẹ́ jìnnà sílé yín. Ẹ ní sọkún. Ọ̀nà àbáyọ ńlá lórúkọ Jésù. Ònírógun ọlọ́pàá. I'm talking now somebody right now. Lórúkọ ònírógun ẹjọ́. Lórúkọ ònírógun ẹjọ́. Ònírógun ọlọ́pàá. Lórúkọ Jésù, ẹ bá àánú pàdé. Olúwa kó gbé yín lórí sókè. Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Lórúkọ Jésù, ẹ̀ ní lọlẹ̀. Lórúkọ Jésù, Olúwa kó fà yín lórí sókè. Olúwa kó fà yín lọ́wọ́ sókè. Ẹ̀ ní lọlẹ̀. Ẹ̀ ní lọlẹ̀.
Ẹ ní lọlẹ̀. Ẹ ní lọ. Randaya Sintoka Patinda Rumba Sintelia Rantilaba Sintelebo. Olúwa ṣíà. Olúwa ṣíàánú ayé àwọn ẹ̀yìn. Olúwa ṣàánú ayé àwọn ẹ̀yìn. Ojú ò ní tì yín o. Ojú ò ní tì yín. Àdúrà yẹn kó ṣe ìtẹ́wọ́gbà. Olúwa kó gbé ìrànlọ́wọ́ dé fáyé. Olúwa kó gbé ìrànlọ́wọ́ dé fáyé ọmọ yín. Let God arise for your help. Kó gbé ìrànlọ́wọ́ dìde. Kó bá ọkọ̀ ọba sọ̀rọ̀ nítorí ayé yín. Kó bá ọkọ̀ orílẹ̀-èdè sọ̀rọ̀ nítorí ayé yín. Lórúkọ Jésù. Oya, that situation, we speak to you by the power of God. We speak by the grace of God. Let it begin to work for your good. That situation that you are in. Aṣọ nípa agbára Ọlọ́run àtẹ̀jẹ́ rẹ̀ lórúkọ Jésù, kó bẹ̀ ṣiṣẹ́ pọ̀ sí rere fún ayé wa, fún ayé yìí, fún ọ̀nà yín gbogbo. Lórúkọ Jésù, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀, kó rí bẹ́ẹ̀. Kó ra kó fi ìbùkún fún ayé yín lórúkọ Jésù. Àdúrà ojú àdúrà ò ní tì ọ́. Your expectation shall be satisfied. Jehovah God will help you. Olúwa yóò ràn ọ́ lọ́wọ́. Jehovah God will help you. Olúwa yóò ràn yín lọ́wọ́. Jehovah God will lift you up. Olúwa yóò gbé yín lókè. Ìmọ́lẹ̀ tàn sínú ayé yín. Gbogbo ìṣúdẹ̀ òkùnkùn lórúkọ yìí out of your life. Every dark cloud, gbogbo lórúkọ, ó parẹ́, ó parẹ́, ó parẹ́, ó parẹ́, ó parẹ́, ó parẹ́, ó parẹ́. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa máa ṣoore ọ̀fẹ́. Akíníṣóre ní Jésù. Aṣóore kiri ní Jésù. Bó bá ń lọ, kó yà sílé mi. Àsọdọ̀ mi ò ṣe mí bóyá ó yá. Akíníṣóre ní Jésù. Aṣóore kiri Jésù. Bó bá ń lọ, kó yà sọ́dọ̀ mi. Ayérayé, àsọdọ̀ mi kò ṣe lóore, ó ṣe ọ lóore lórí ọmọ, ó ṣe ọ lóore lórí ayé rẹ ni, ó ṣe ọ lóore ní gbogbo ọ̀nà rẹ sẹ́. Ó bẹ lé rẹ wò pẹ̀lú ìyanu mò ń wí. Ó fà ọ́ lọ sókè láwùjọ àwọn èèyàn gbogbo sẹ́. Ayé rẹ kó rí ìyanu ni mò ń wí ó lórúkọ Jésù. Bàbá, aṣọ́rẹ́ kiri ní Jésù. Alágbára, akíníṣòro ní Jésù. Bàbá mi ò bò bá ń lọ, kó yà sí ilé mi. Ẹ̀sọ́ mi o, ó ṣe mí lóore. Bàbá, aṣọ́rẹ́ kiri ní Jésù. Alágbára o, aṣọ́rẹ́ kiri ní Jésù. Bó bá ń lọ, kó yà sí ilé mi. Alágbára gíga gbọ́dọ̀ mi o, ṣe mí lóore. Olúwa bẹ̀ mí wò, ṣe mí lóore. Ask the Lord to visit you. Olúwa ṣe mí lóore. Begin to tell the Lord where you want God to do it for you. Ẹ bẹ̀rẹ̀ sọ fún Ọlọ́run bí tẹ́ fẹ́ kọ́ Ọlọ́run ti ṣe yín lóore yẹn o. Ẹ pe orúkọ Jésù, bóyá lórí ọmọ ni, ṣe mí lóore lórí ọmọ mi, bàbá. Tó bá yẹ lórí aya ni, ẹ pe orúkọ Jésù. Olúwa ṣe mí lóore lórí ayé mi. Ìwọ akíníṣore, ṣayé mi lóore. Ìwọ akíníṣore, ṣiṣẹ́ mi lóore. Lórúkọ ẹja gbàdúrà. Akíníṣore ni kó ṣe ayé yín lóore. Akíníṣore kó ṣiṣẹ́ yín lóore. Akíníṣore lórúkọ Jésù kó ṣe ọ̀nà yín lóore. Ẹja gbà. Akíníṣore ní ọ̀ lórúkọ Jésù, ṣe mí lóore lọ́dún yìí. Olúwa ṣàwọn èèyàn lóore. Olúwa ṣàwọn èèyàn lóore. Olúwa ṣàwọn èèyàn lóore. Lórúkọ akíníṣore ní ratalia makapayaba zandire mukuposania ratindire mukusuntulebo ratindalabasandia. Ẹja gbàdúrà. Akíníṣore kó ṣe yín lóore o. Akíníṣore kó dá yín lóhùn. Akíníṣore kó ṣílẹ̀kùn àánú fún yín. Kó má ṣe tì yín. Kí ìrànlọ́wọ́ kó dé fún ayé. Gbogbo èèyàn, ẹ lọ rí àánú gbà. Àánú kó bá ayé yín pàdé. Àdúrà yín kó gbà. Olóore kó tọ̀ yín wá. Lórúkọ Jésù, ò ní ṣubú, ò ní banújẹ́. Olúwa kó mú yín lò.
Olúwa kó fún yín láyọ̀ rẹpẹtẹ. Ọkàn yín kó balẹ̀. Lórúkọ Jésù, kó ṣílẹ̀kùn àánú fún yín. Let the Lord give you the word of direction. Kó Olúwa kó darí yín. Kó Olúwa kó darí yín. Rapato yaba, kó Olúwa kó ṣe bẹ́ẹ̀. Lórúkọ Jésù, kó ṣe bẹ́ẹ̀. Kó fi àánú gba ọ̀nà yín gbogbo. Bí tẹ́ náwó sáti àánú kẹrí gbà mẹ́. O tẹ́ ń béèrè kẹrí gbà. Olúwa kó ṣe fún yín. Adínlọ́wọ́ kó kò nú ayé yín. Olùdènà kó kò nú ọ̀nà yín. Ìrì Ọlọ́run kó mọ yín lónìí. Oore ọ̀fẹ́ kó bá yín gbé. Ọkàn yín kó balẹ̀. Ẹ lọ rí Olúwa o. Ẹ lọ sí lágbára rẹ̀. Yóò dára fún yín. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ó yẹ bẹ̀rù oúnjẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ bẹ̀rù oúnjẹ fẹ́ lọ́wọ́ Jésù. Kí lẹ fẹ́ kọ́ Ọlọ́run kó ṣe? Ẹ bẹ̀rù oúnjẹ fẹ́. Ọlọ́run ṣe lè fún mi. Ó lè ṣe é. Olúwa dá àwọn èèyàn lóhùn níbi tó ti ń pè ọ́. Olúwa dá wọn lóhùn. Olúwa dáhùn. Olúwa dáhùn. Làkàbá sondaya. Làkàtìndé mo ṣàkàràbà. Olúwa dáhùn. Olúwa dáhùn. Ṣe àánú ayé àwọn èèyàn yìí. Ojú ò ní tì í. Ojú ò ní tì ayé yìí. The Lord will send help to your life. Lórúkọ Jésù, Olúwa yóò ràn ìrànlọ́wọ́ sí i. Láti Síónì wá. Ní orúkọ Jésù, ìrànlọ́wọ́ ńlá. Èyí tó nu gbogbo omijé gbogbo nù. Olúwa kó rán sí o. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Ọlọ́run kó yomi ẹṣẹ́. Agbára àjíǹde kó mú mi lọ. Ohun tẹ́ bí níwájú Olúwa láàárọ̀, Ọlọ́run kó ṣe. Lórúkọ Jésù ìntàyàwá ṣíkìlàbọ̀. Ọlọ́run kó ṣe. Ògo Olúwa kó dájú. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín. Àmín lórúkọ Jésù. Hallelujah. Agbára àjíǹde wọnú omi ẹ lọ. Agbára àjíǹde wọnú omi ẹ lọ. Gbogbo tó ń ṣe àìsàn náà, agbára àìsàn yẹn kó jáde. Ohun ńlá, ohun ògùn kó ṣẹlẹ̀. Ayé yín kó ní ẹ̀rí tó pọ̀. Ọ̀nà yín kó ní ẹ̀rí tó pọ̀. Ojú àdó ò ní tì ọ́. Ajínigbé ò ní jí rẹ gbé mọ́. Ògo ayé rẹ bá ọ kalẹ̀ o. Ó tàn bí òrùn, kò ní kú. Ó tàn jáde jákèjádò. Lórúkọ Jésù, ẹ rà àánú gbà. Oore ọ̀fẹ́ dájú. Oore ọ̀fẹ́ wọ́ rí. Bẹ́ẹ̀ ni ó sì rí. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. Ẹ ká fún pípa àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. Olúwa yóò ràn lọ́wọ́. Lórúkọ bí ṣe ń jáde, Olúwa bọ̀ jáde. Olúwa yóò bẹ̀ ọ́ wò. Olúwa yóò ṣe lójú ẹ̀mí. Ohun tó Olúwa ṣe lónìí kó di mímọ̀ o. Ayọ̀ yín kó pọ̀ sí, ayọ̀ yín kó kún. Láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. You are blessed. See you by God's grace in the morning. God bless you. Bye.